Ọ̀bá fi owó tó tó lẹ̀ wọ́n yá fún owó ní àbúrò ọmọ ní bóòlù yẹn ti lè àpẹẹrẹ ìyàwó tí ó fi paramọ́rù nǹkan bẹ́ẹ̀ tí yẹn bá gbé sílẹ̀.
Tábà fáwọn táwa bí ní ìjẹjọ aṣọ àwọn kan tó jọ mọ́ àwọn first part yẹn, èèyàn lè yàwó lọ́wọ́ yàwó ẹ̀ ṣàbúrú náà. Ṣé kéèyàn kọ́lẹ̀ kó dà bẹ́ẹ̀? Ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni pé tí a lè jọ dáwó gan pọ̀ ká fi ṣòwò kò ṣàbúrú bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni pé tá a bá yáwó lọ́wọ́ àwọn ìyàwó wa, tó bá jẹ́ wípé nǹkan tí wọ́n lò fún yẹn àwọn náà ṣàǹfààní bẹ̀, ká mọ̀ wá padà lọ sọ wípé ṣe bá a jọ náà ni o. Náà pé ká mọ̀ wá lọ sọ pé a padà jọ náà ni o. Tá a bá ti yá ká san padà. Ìyẹn gangan ní ká kọ́lẹ̀ dídá. Tó bá yẹ pé n tó wà láàárín wa ni pé ìyá mi lówó yìí ni, tó dẹ̀ ni mo yá yín ni. Kódà tó lè kọ́ sí pé a tó lè fi kún pé njó ló dá padà ń dá padà ń jọ báyìí. Gbogbo àwọn eléyìí ò dá bẹ́ẹ̀, ṣùgbọ́n gbogbo ẹ̀ ní ká tẹ̀lé, ìyẹn ló pàtàkì. Tá a lè jọ dá owó pọ̀, a lè jọ dá owó pọ̀. Ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni pé ó dá kakọ́ lẹ̀, èmi ní iye báyìí, wọ́n ní iye báyìí. Tá a bá jèrè, ìwọ ó mú iye báyìí, èmi ó mú iye báyìí. Àtàwọn nǹkan tí ó ṣe ṣe kókó sínú ká kọ́lẹ̀, ká sì gbìyànjú láti tẹ̀lé bá a ṣe kọ́lẹ̀ yìí.
Àlejò kọ́lé pọ̀.
Tá a lè jọ kọ́lé pọ̀, wọ́n ní ṣé wọ́n lè dá wọn lówó kọ́lé tí bá gbọ́ wọn yé.
Àlejò fowó kọ́lé. Ṣé yá lówó kọ́lé ni àbí àjọ da owó pọ̀ kájọ kọ́lé?
Ìyàwó yá nǹkan méjì tó yàtọ̀ síra wọn ni.
Àbí yáwó kọ́lé ni?
Wọ́n lè dáwó pọ̀, wọ́n lè dáwó pọ̀ kọ́lé nítorí pé kálukú ló ní dúkìá tiẹ̀, bóbìnrin ṣe ní lọkùnrin ní, ọkùnrin ní tiẹ̀, obìnrin ní tiẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé obìnrin ló ralẹ̀ fápẹrẹ tó ti wá ń bálé yẹn lọ, tó bá ní bálé mi ẹjọ́ ẹ ràn mí lọ́wọ́ kí n fi parí ilé yìí, tọkọ yẹn bá lágbára wà nílá rẹ̀ hàn. Ṣùgbọ́n kí ìṣe kan jọ nílé yẹn o, wọn àjọ ní obìnrin yẹn lónìí, wọn àjọ ní obìnrin ló ralẹ̀, ó wá ń kọ́ ọ lọ, tàbí bẹ́ẹ̀ tí ẹ̀kọ́ ó ló ralẹ̀, ó wá dé stéèjì kan, baálé mi kíní yìí ó mọ̀ sí dáadáa, ẹ̀jọ̀ ràn mí lọ́wọ́ láti kọ́lé yìí, ẹ wá gbà pé fẹ́ ràn lọ́wọ́ láti kọ́lé yẹn, òun náà ń fowó sí ẹ̀ náà ń fi sí ẹ ràn lọ́wọ́ láti kọ́lé òun lónìí. Ṣùgbọ́n tí obìnrin bá yá ọkọ ẹ̀ lówó láti kọ́lé, ní ọ̀rọ̀ kan kọ́lẹ̀ fi wọlé, kan sì kọ́lẹ̀ ló dáa. Tó bá yẹ pé ńgbà kan kọ́lẹ̀, ìyá mi lówó báyìí láti kọ́lé, màá sàpàrà ńjọba yìí ni, ó gbọ́dọ̀ san, tí ò bá san tó bá kú gbèsè ni. Gbogbo ara dẹ̀ mọ ipò tí gbèsè wà fún ẹni tí ó jẹ́ mùsùlùmí tí ò bá san tó bá fi kú. Wallahu a'lam.
Ìbéèrè kan ní tí obìnrin bá gúnyàn ní oorun, ṣé kápọ̀sì ẹ̀ ni àbí kágbà fọlọ́n àbí kí ni àtẹ̀lé ṣe lójú mọ̀nà Islam?
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. Ẹ̀rí àlámọ̀ rí pé kóbìnrin ó dùn ọkọ ìlú oorun. Obìnrin tó bá gbóyún òye kó ti gbìyànjú ẹ̀. Òye kó gbìyànjú ẹ̀. Tó bá wá wáyé bẹ́ẹ̀, kọ́kọ́ gbàgbọ́ lọ. Ó sì sùn. Torí pé kò ilé agbègbè sí ẹnu ọbẹ̀. Àbí ṣùgbọ́n kóbìnrin náà máa wá rẹ́ sí Àdìsá ní sọ̀rọ̀ náà rẹ̀ sọ́nà pé èkéyìí obìnrin tó ti bá lórí rẹ̀ pé wá sí orí bẹ́ẹ̀dì ẹ̀ tó obìnrin náà wá jù láì ọkọ rẹ̀ àdẹ́sọ̀rọ̀ láwọn ọ̀sán tó dà àwọn mọ̀lẹ́kà wọ́n sì máa tẹ́ ibi èpè ní orí obìnrin náà. Wọ́n máa tẹ́ pèlè orí obìnrin náà títí sílẹ̀ ó ṣe nínú sílẹ̀ sí mọ́. Àdísì tí sọ́dẹ̀ tẹ̀lé lẹ́yìn. Nítorí náà gbogbo àwọn kan tá a fi máa ṣe dáwàdà yẹn ọ̀dà ká jìnnà sí. Ọ̀dà ká ṣe kí ni o ká jìnnà sí. Ẹgbẹ́ tí wọ́n ní àwọn ẹ̀kọ́ tó pọ̀ ní gbogbo tó lè jẹ́ kí ó kọ́ ọ̀rọ̀ fa iná ti sọ ní Láti sọ̀rọ̀ síwájú kó lọ́wọ́ bá kó sínú ẹ̀fọn.
Ok, eléyìí wọ́n ti ní ká máa ṣe program fún àwọn àbáwọn àlẹ́ tí lónìí. Ẹ̀wọ́n ní ìjọyẹ kéèyàn máa kọ́fí nítorí pé ẹ̀sìn ti ṣe mọ́síná káàkiri náà wá kọ́fí ẹ̀ tó sì jẹ́ pé ó ṣe lè kọ́mọ̀ ní agbára àti ṣe mọ́síná. Ẹ fi kún àwọn àwùjọ pé ìta wọn ń ṣàwàdà ọ̀tí ẹ bá dé inú ilé ojú wọn máa ń lé ní ìgbàgbó ẹṣẹ́ wọ́n ti wí náà nìyẹn.
Àbálì. Àgọ́dá.
Náà ẹ̀gbọ́n rẹ̀ pẹ̀lú.
Ń gbára wọn
Islam tọ́lọ́run ti kà wá lọ́rẹ̀. A gbọ́dọ̀ gbàgbọ́ ní ìgbà tí àwọn fẹ́ ṣe àti ìyípadà tá a fẹ́ ṣe. Kò sí ẹ̀wù nínú gbogbo tí Ọlọ́run gbé kalẹ̀ fún wa láti máa ṣe bí lágbájá ṣe báyìí. Tó bá ti yẹ lórí àwọn kan tó jẹ́ ìpìlẹ̀ ẹ̀sìn tó jẹ́ kókó lórí wa tó jọ́ràn ẹ̀ tó jẹ́ wájú tá a gbọ́dọ̀ ṣe. Mi kì í níyàwó sí mo fi àbẹ̀ mi ti níyàwó. Ṣé mi náà ti tó yàwó ní tí mo ti ní bùkátà sí etí ó yẹ kí n ní? Mo ti yàrá kan tí mo ti ní. Tọ́rọ́kọ́bọ̀ tí màá fún ìyàwó tó wọn bá dé tí màá fún tí mo ti lọ́nà ìjọ ọ̀nà mú tí mo fẹ́ fẹ́ yàwó alákọ̀ọ́kàn kan sọ yìí o. Wọ́n sọ pé ìsọ pé tí òun kírun ìní kírun àwẹ̀ dé ìní ìgbà olúmọ̀ sí ní ìgbà yẹn yàtọ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ ìyàwó là ń sọ yìí. Aláwọ̀ tó nǹkan ó ní májẹ̀mú tí èèyàn ó gbòòrò lórí bí Ìsìlámù fún wa láti mọ̀ pé a jẹ́ lẹ́kùn yẹn lẹ́yìn bá àmàjọ ọ̀sán àtúnyàwó ní. Èèyàn ò lè fẹ́yàwó láìsí tí ò fẹ́yàwó sí. Káwá pé ìyẹn fẹ́ tẹ́lẹ̀ kejì. Ṣé ẹlẹ́ẹ̀kejì pé kí wọ́n sọ bí masna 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 sáré àsáré àgbẹ̀ ẹ̀rọ iṣẹ́ ni àbẹ́tọ̀ ni pé àwọn kan ṣe làwọn ẹ̀fẹ́ ṣe ń ilé wájú kò ní kẹ́yìn ọ̀fẹ́ àwọn kejì.
Ọmọbìnrin gbọ́dọ̀ lè rẹ̀ nìyí.
Àwọn nǹkan tí mùsùlùmí gbọ́dọ̀ pé àti nǹkan tó gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ sí tó bùkátà sí kó tó di pé yóò rò kó fẹ́ yàwó kejì ó wà nílẹ̀. Tó bá ní nǹkan máa lọ nǹkan yóò tó ní mo fẹ́ ṣe tó lọ owó bá gbẹ lẹ̀ torí pé bàbá fẹ́ nǹkan máa parọ́ nǹkan ọ̀fẹ́ à nítorí tọ́lọ́ náà ní ẹ̀hẹ́n torí tọ́lọ́run tí yàrá kan lọ bí àwọn méjì sí. Àbí ìkan wà lọ́dọ̀ ìyá, ìkan wà lọ́dọ̀ bàbá. Torí kò sí tí àti ìbẹ̀rẹ̀ lé ní wọ́n ní àwọn mẹ́ta sí yàrá lẹ́kọ̀ọ́. Tó ẹ tó bá kàn lórí bẹ́ẹ̀dì àyíkó sórí àgáni ẹlẹ́.
La ilaha illallah.
Mùsùlùmí ò kàkí ń ṣe nǹkan nítorí pé àwọn èèyàn kan ń ṣe bóòlù wọn fi ní ká ṣe bóòlù àwọn fi ní ká ṣe.
La ilaha illallah.
Tí wọ́n pé súnà mi.
Tó àfẹ́ ẹ̀kọ́ náà àtàfẹ́ kan tó fẹ́ yàwó méjì sínú yàrá kan. Tó bí ó jẹ́ pé wọ́n sábà yé tó kò sínú rẹ̀. Kò lẹ̀ fẹ́ nìkan jẹ́ pé bẹ́ẹ̀ bá fẹ́ yàwó kan tó kù díẹ̀ ká tàbí kaba yí padà ó fi ẹ̀kọ́ mọ bí ó ṣe hámọ́lá ìyàwó rẹ̀ pé ẹ̀sìn òfin ní bọ́ta. Kì í ṣe ọkọ tí wàá fún ìyàwó lówó láti àgbẹ̀rọ̀ méjì kan láìpẹ́ mẹ́wùú mọ́kànlá alẹ́ tí wọ́n lọ kan lẹ̀kùn ní ilé ẹlẹ́hà mi. Tó ẹlẹ́wà lọ kan lẹ̀kùn lórí ẹgbẹ́ mọ́kànlá. Tó mùsùlùmí gbọ́dọ̀ ilé máa kó lẹ̀sìn lọ́sí ní bàjẹ́. Tó a gbọ́dọ̀ gbọ́ àgbọ́yé ìyẹn. Ẹlẹ́kejì
Ok.
lórí gbáǹkó mo rò pé fáṣọ fún wa náà tẹ́lẹ̀ gbogbo tí mùsùlùmí wà ní kára máa wọlé ẹnu sọ̀tà tá a bá ti wọlé ẹnu sọ̀tà à ní sọ̀rọ̀ kankan. Tó wọn àbí gbáǹkó rẹ̀ sọ̀tà fún wa ní gbogbo òye látòkè délẹ̀. Òun náà sọ fún wa pé nínú ẹ̀dá òun ló ń dáa jù, Ọlọ́run ti bèrè lẹ́bẹ̀ẹ́ fún wa. Tó gbogbo náà sáwọn amáláyàwó àgbà wọn tó máa ń lọ fásùbà gan ayé àti àwọn ìyàwó rẹ̀ tó máa lọ. Abáwọn sọ̀dà abáwọn ṣeré nínú ilé agbọ́ pé òun àti nàrẹ́kà máa ń ṣe bí wọ́n máa ń ta bí tí ìrìn ṣeré ìtíta
Wọ́n ń tage.
ìṣèṣe ìka máa ṣeré ìtì olùkárí jù ọ lọ tó mo dá ọ èmi náà dá ọ.
Tó bá jẹ́ pé tó wáyé pé ẹlẹ́yìn pè ní tage.
Tó níta rí ẹ pé ní bí bàtà ní kéèyàn máa ṣeré ìtì tí wọ́n máa ń ṣe náà lára wọn. Bẹ́ẹ̀ sì làwọn ọmọ tó bẹ́ẹ̀ làwọn ọmọ tí a bá lọ wo àwọn tó gbé ọ̀rọ̀ sọ̀sán lọ́mọ ọmọ àtẹnubí rẹ̀ kò sínú òròyìn rẹ̀ pé ó tó bá sókè nà kankan mọ́ báyìí rí.
Ẹgbẹ́ mélòó? La ilaha illallah.
Àdúgbò láwọn tó bá ń pé wọ́n tẹ̀ wọ́n lé lọ tó bá dọ̀rọ̀ ẹ̀ tó bá dọ̀rọ̀ àsìkò oorun àsìkò yẹn nìkan tó bá dọ̀rọ̀ ẹ̀sìn lẹ́yìn ojú rẹ̀ tí ó yàtọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn ní ibi ṣeré lẹ́yìn ọ̀rọ̀ ẹ̀sìn àwọn fi ṣeré. Kódà àáfà àsìkò tí a gbé ìrun dúró ìgbà náà ló bẹ̀rẹ̀ ní gbè tó wọn sínú ilé. Tó ẹlẹ́yà ọ̀dẹ́ tó lọ kò ní túmọ̀ sáà fà ọmọ ọ̀dẹ́ tó lọ kò ní túmọ̀ sáà fà tó fi lásìkò tí ó fi lásìkò kò sí tó kà wọ́n. Tó àbí tó jẹ ọ̀bá dùn nìkan àbí tí oúnjẹ ọ̀bá ìtìlẹ̀ nìkan ní wàhálà òde àbí tá tí ẹlẹ́bàá tó bá ti wàhálà tó tó kó oorun bàbá ní ìṣòro òde ṣùgbọ́n rẹ̀sìn kò ní túmọ̀ sí wa. So àlùmọ̀ ni pé kò sí gbàǹkó nínú tí wọ́n fi ròyìn àwọn tí ó wájú wa àtàwọn tàbí tó tẹ̀lé àlùkà nínú ẹ̀kọ́ tá a kọ́ lára wọn wọ́n ti fún wa níbi táyà Abubakar ti Umar táwọn ẹni Ọlọ́run tí wọ́n ti lọ. So gbogbo kí ọkọ̀ di fàdé yìí lé wàhálà ìwọ̀n àti ìròyìn ìjọba náà àwọn ẹni wọn. So wọ́n fẹ́ kó dájú pé ìrùn ọ̀pẹ́ ló wọ̀n yẹn ó máa ń bí àyè ìfẹ́ kan lọ́tọ̀ tó dájú pé ọkọ àtìyàwó ẹ̀ nífẹ̀ẹ́ má yàtọ̀. Tẹ́jọ sọ̀rọ̀ tẹ́jọ sàwàdà ẹjọ́ sọ̀rọ̀ ẹjọ́ gbàmọ̀ lára yín. Ṣùgbọ́n tó bá dá ìyọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn ẹ̀ tó bá làásì náà ní ìyẹn lẹ́yìn Ọlọ́run ò fẹ́ ẹni lọ́lọ́run fẹ́ ẹni lọ́lọ́run fẹ́ ẹni lọ́lọ́run fẹ́. Tó kọ́kọ́ máa ń dá àfíyàwó kí àwọn ìdá àkọ́kọ́ kájọ máa ń bára wa sọ̀rọ̀ kájọ máa ń sọ̀rọ̀ tó aláàtàlá.
Wọ́n ní tí àárín ọkọ àti àna rẹ̀ ọ̀bà gúnrégé tàbí tí àárín ìyàwó àti àna tó náà bá gúnrégé, yálà pé ọkọ fẹ́ràn kíyàwó wọn bá wọn fọṣọ àwọn ìyá rẹ̀ àti bàbá rẹ̀, wọ́n ti wọ́n ti tètè pé bẹ́ẹ̀ ara ìyàwó yẹn ò gbé mọ́ tàbí nǹkan kan pé bóòlù ẹ̀ ṣe lè tún àwọn àárín méjèèjì yẹn ṣe.
بسم الله الرحمن الرحيم. ولا حول ولا قوة إلا بالله. Tí àárín ọkọ àti àna rẹ̀ tí ò bá gún, a fẹ́ kí ìyàwó kó lọ ṣe àtúnṣe nílé wọn nígbà tọkọ rẹ̀ náà wà compliment àtúnṣe tó bá ṣe. Bẹ́ẹ̀ náà ni tó bá ṣẹlẹ̀ sọ́dọ̀ obìnrin náà, tí àárín ìyàwó àtàwọn mọ̀lẹ́bí ọkọ Yorùbá gún, a fẹ́ kí ọkọ kó lọ ṣàtúnṣe kí ìyàwó á compliment ẹ̀. Ìyàwó ni kó tún ọkọ rẹ̀ ṣe lọ́dọ̀ àwọn òbí ẹ̀, gẹ́gẹ́ bá a ṣe fẹ́ kọ́kọ́ náà tún ìyàwó rẹ̀ ṣe lọ́dọ̀ àwọn òbí ẹ̀. Ìyàwó ń bá ìyàwó nípa aṣọ ìyá ọkọ rẹ̀. Àkọ́kọ́, gbogbo àníkámọ́jọ gbàdé ojúṣe ọmọ lọ́dọ̀ òbí rẹ̀ kálukú ló lójúṣe tí ó pè. Kì í ṣe ojúṣe ìpìlẹ̀ ẹni kí ọkọ ìyàwó kó lọ́ máa tọ́jú bàbá ìyàwó rẹ̀ àbí ìyá ìyàwó rẹ̀. Kì í ṣojúṣe ìpìlẹ̀ ẹni kí ìyàwó lọ́ máa tọ́jú ìyá ọkọ tàbí bàbá ọkọ ẹ̀. Ojúṣe oníkówó àwọn ẹni ojúṣe ọkọ ni kó tó dà wò bí tiẹ̀, ojúṣe àwọn ni kó tó dà wò bí tiẹ̀. Àmọ́ tó bá ti wá di wípé ntí ó ń yọ ọkọ nínú òní wípé kíyàwó rẹ̀ ó máa ran àwọn ìyá rẹ̀ lọ́wọ́, obìnrin ó ṣe faradà yóò máa ṣe, nítorí pé nínú ìṣẹ̀lẹ̀ nígbà míì nítorí bá jẹ́ mustahabu nínú ẹ̀sìn, tọkọ bá ti jẹ́ pé tí tọkọ bá ti lọ́wọ́ sí ó lè dọ̀rọ̀ yẹn, yóò àárọ̀dà ìdájọ́ yẹn ó yí padà, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àlùmọ́yìn ni pé tó bá jẹ́ bẹ́ẹ̀ obìnrin ó ṣe faradà, àmọ́ tó bá padà ní kó ń dìnira fóbìnrin yẹn, ọkùnrin yẹn ló yẹ kó ràn lọ́wọ́. Ó yẹ kó ràn lọ́wọ́ lọ́nà pé bóyá òun ni ó wà ẹ́ tí ó máa bá a fọṣọ ìyá rẹ̀, bóyá bí kí wọ́n máa gbàṣọ yẹn wá kan gbàlagbà fọ̀ fún tí wọn ò tíyàwó tiẹ̀ ní mà. Àwọn nǹkan náà kàtọ́ sílẹ̀ Yorùbá ṣe rí táàrí kẹ́kẹ́ àwọn mọ̀lẹ́bí wa mà bá ti máa ń ṣe látàrí understanding ìpìlẹ̀ tó bá wà nílé wọn. Ẹ̀rí ká sọ pé ìpìlẹ̀ náà ni pé kíyàwó kó tọ́jú àwọn òbí tiẹ̀ náà. Èèyàn ti fẹ́yàwó sí ìyàwó èèyàn pẹ̀lú gbogbo sàtífíkètì tó ní for one reason or the other kò lọ fi ṣiṣẹ́, ìwọ ló fi sàbùnúlé. Àwọn òbí rẹ̀ ń retí kọ́ máa ṣe dára fún àgẹ́ báwọn ṣe dára sígbà tó wà ní kéke bó ṣe jáde àti wálẹ̀ Yorùbá, ọkọ yẹn náà gbọ́dọ̀ máa jí àlàfo yẹn. Àwọn tí ní ẹ̀ bó ṣe ń wọnú ara wọn nìyẹn. Àfi ká gbé àwọn mọ̀sáì yẹn yé ní òṣèlú sí wàhálà. Wallahu a'lam.
Ní ṣé àárọ̀ mú ni kí ọkọ kó appreciate ìyàwó rẹ̀ àgbáyé?
Kì í ṣe àárọ̀, ó lè wà nínú dáadáa kí ọkọ àfiṣe ìyàwó rẹ̀ tó bá ṣe dáadáa. Kódà ń gbà míì tó bá ṣe tó kò díẹ̀ káàtó, kọ́kọ́ fi kó àfiṣe ẹ̀gbọ́n náà ó tẹ̀ wá sọ tó kù sí nǹkan tí máa ń yọ obìnrin nínú, ó sì máa ń dùn ọkùnrin náà bẹ́ẹ̀. Ìdílé kan wọ́n kọ́lé síra wọn, wọ́n á máa ní iṣu gan-an wà lóko níta wọ ọ̀tún náà nìkan. So níjọba ìyàwó sọ pé ṣé bí àwọn kan ló ti wà wọn ọba alágbájá, àwọn òsì máa pariwo. Ọkọ wa farabalẹ̀, níjọba wa ń wò wọn láti inú ilé tiẹ̀. Ó wá rí pé ìyàwó wà ní kíchìn, ọkọ sọ ń mú lọ́wọ́ wọ́n ṣe sọ̀rọ̀. Ọkọ ti kọjá sí ọ̀dọ̀ ìyàwó tán, ìyàwó gbé e kalẹ̀ lẹ́yìn fóònù rìn, ọkọ fẹ́ lọ mú fóònù, ó tẹ̀yìn mọ́lẹ̀ ní pọ́. Ọkọ ń bẹ̀ ìyàwó pé I'm sorry pé mo ti bàtọ́ bẹ́ẹ̀ ṣe ìyàwó pé ẹ má bínú ọkọ mi, èmi mo gbé síbi tí ò dáa. Ẹ wo bọ́ọ̀rọ̀ ìrírí yẹn, understanding ni kí àníkàlùkù gbàgbọ́ yé tẹ̀lé Islam. Tá a bá ti ń ti fọ́ káàkiri ìṣòro lámàkà. So ká ṣe tara wa ká máa fi hàn lórí dára tí kálukú bá ṣe ètò àkùrẹ́ káàtó náà yóò padà fẹ́ ẹ̀ di dáadáa padà pẹ̀lú àgbọ́yé. So wọ́n dábàá ń wá sí ara wa káàkiri wàhálà ni. So àgbọ̀yé pé àti ara wa lánàá wá káàkiri pé ilé ìkújẹ́ káàtó. Ó lọ́nà tí wọ́n gbà ń sọ nílẹ̀ ìwádìí ní pẹ̀lẹ́ ó lákọ ó lábo. Nígbà míì wọ́n ní àìsí ẹ̀lẹ̀ kébù sí ni ò jẹ́ kó ṣe é tó. Tí àbá fẹ̀lẹ̀ kébù nígbà míì èyí máa tó lọ. So ọkọ ìyàwó gbọ́dọ̀, ọkọ àtìyàwó gbọ́dọ̀ lè gbọ́ra wọn yé kí wọ́n sì ní faradà tó pọ̀. So ó máa ń rọrùn díẹ̀ téèyàn bá jọgbọ́ lẹ̀ ẹ̀ṣẹ̀ sí ọmọ àti tàrà ayé tẹ̀sí dáadáa àti ìfẹ́ bára yín lò, ìfẹ́ ní gbogbo ẹ̀ ló wà lórí ẹ̀ pé kéèyàn nífẹ̀ẹ́ ara èèyàn lọ́pẹ́, ká má fi ẹ̀ka mú àbí ìkòsínú ẹ̀ máa jà ṣùgbọ́n yóò máa kán. Ọkọ àti ìyàwó lè jà kankan kan ní òní parí. Ìyàwó méjì tí wọ́n ní àti mẹ́ta ò lè jà kankan ní òní parí. Nígbà wọlé fẹ́ jà mí? So ẹ kàn máa tó bó ti mọ́ náà ní tí ẹnìkan wá di kankan sínú kó máa nọ́ọ̀sì ẹ̀ kó máa ra ó tán kò ní àárín àwọn nǹkan yẹn ló máa ń bí nìkí náà. So gẹ́gẹ́ bí ìbéèrè wàláhì ẹ̀wọ̀ rẹ̀ wà ó lè wà mọ́ dáadáa kí ọkọ ìyàwó kó máa kú sí ìyàwó rẹ̀. Ẹ ìjọ kan ọkọ ìyàwó gbà tó jẹ́ bí lẹ́yìn àti àwọn èèyàn fẹ́ ẹ̀dúgbò wá kí ní ohun tó dáadáa kan. Fúnra yẹn lè má kọ́ ní ó lè má ra mọ́tò kan fẹ́ ẹ̀dúgbò ṣé ọkọ̀ ṣe dákọ̀ wá kí ní ilé. So ìyàwó wa ṣe ń jẹ, wọ́n gbé náà fẹ́ máa jẹ bí ọkọ̀ tó pẹ̀lú kan báyìí òfin kò sí ọ̀bẹ. Àwọn ọ̀rẹ́ ti gbé jẹ ọlọ́dẹ ẹ má fi sọ̀rọ̀ lọ́wọ́ òun lòún Sàtìdé láìpẹ́ yìí tó ń tẹ̀gbọ́ wọn ní kó má jẹ yọ òun ti wá bọ́dá ìyàwó òun kó má fi ọ̀sọ́ jẹ. Yẹlẹ́gbẹ́já dákun pé yọ̀ wá. Kálukú wa fi ọ̀ sí bí tẹ̀tẹ̀ ṣe rí.
Gbogbo àṣírí yẹn.
Bá ti jẹ tán táwọn àlejò lọ ó kọ́ lọ tó bá lọ lọ náà pé òun parọ́. Ẹ wá wo bí ìyàwó ṣe rí nǹkan yẹn. Kò wá mọ bí wọ́n ṣe dùn tó pé ọkọ rẹ̀ kọ́ bàbá ẹ̀ ó padà sọ ọ́ pé Ọlọ́run tó ń tì mí o ìfẹ́ lójú ti ìyàwó mi ni má jẹ́ kí ilẹ́sẹ̀ lórí pé mo parọ́ pé nǹkan ṣe mí tí ò ṣe mí mẹ́fà ìkan ṣe mí. So ìyàwó àkóso ọkọ yẹn lè mọ̀ ó wá fún ìlọ́kọ̀ yẹn ó tó lọ rẹ̀ ó dẹ̀ àkóso tẹ̀. So lẹ́yìn ìgbà yẹn àwọn kan tó ń náà ṣe tó kù díẹ̀ káàtó ó wá rí pé ọkọ yìí àbí lẹ́yìn àkóso ìlú ọkọ bẹ́ẹ̀. So òun náà wá lọ padà ló pé owó tó dùn onímọ̀ àbí yọlọ. So dáadáa téèyàn ló pẹ̀lú ìyàwó èèyàn tí ìyàwó náà ló pẹ̀lú dáadáa. So bí wọ́n ti wá fẹ́ lọ́wọ́ láti rẹ̀ Ọlọ́run má jẹ́ kí a rí ọkọ tí ó tàn obìnrin ní sùúrù.
Àmì o.
Ẹ̀sìn ìgbé láti lórí ọkùnrin ọkùnrin ní mí. Ká sì máa rí ìyàwó náà tí ó tàn ọkọ ní sùúrù. Kọ́lọ̀ kó dáhùn kó wá fi àgbọ́yé Islam kó fi sínú ọkàn kọ̀ọ̀kan wa. Tábà ti gbàgbọ́ Islam gbogbo ohun tó dàbí òkè wọn ju ọ̀wá láì Yóò kéré. Pé ètò ìṣẹ̀lẹ̀ kan tàbí yẹn ó rọrùn ọ̀rọ̀ wọn ó gbé bùkà máa rì, ṣùgbọ́n wọn fẹ́ẹ́ fi ṣẹ̀kọ́ fún wa torí pé ẹ̀sìn ìgbòho tó ṣẹ̀ká nǹkan ẹ̀sìn ní fún wa. So ìdí ìlẹ̀ pé kò sí ẹ̀ka tó pa máa ń bẹ̀. Àti sàtẹ́ tó sì ẹ̀ka kò fún wa lórí ìgbésí ayé òun àti àwọn rẹ̀ kódà àtàwọn tó máa ń lé rẹ̀ bí kí n bá wọn lò. Ṣùgbọ́n pé wọ́n fi lè pamọ́ fún wa, á máa sì ṣe. So wàhálà wàhálà.
Sheikh Lukman, wọ́n ní ẹ bá sọ̀rọ̀ bí a ṣe manage menopause stage tó bí marriage. Ìpè libido wọn máa ń lò, sexual urge will not be there again. Then ẹbí mọ́ the last question. Tó ní tí wọ́n bá gbé lẹ́mí pínlẹ̀ ajáde lé ẹlẹ́hàá súnà nínú ilé ẹgbẹ́ gbogbo tí kò tí ń ṣẹlẹ̀ nínú ilé lòún fẹ́ràn. Tọkọ náà wá ń gbé ọyẹ ẹjọ́ máa ṣe nílẹ̀ ẹgbẹ́ òpin nǹkan kan. Ó ní ẹsẹ̀ kò láwọn nǹkan méjèèjì.
بسم الله ونستعين ولا حول ولا قوة إلا بالله. Alákọ̀ọ́kọ́ tí gbogbo akáni lẹ́nu wípé kì í ṣe orí ibùsùn nìkan, kì í ṣe bẹ̀rẹ̀ lọ́kọláya mọ́. Gbogbo akáni lẹ́nu pé kì í ṣe orí ibùsùn nìkan ní lọ́kọláya mọ́. Àwọn méjèèjì. Ẹlẹ́ẹ̀kejì, ìyá wa Sàwùdà, nígbà tí ó di pé ìyá ò fi bẹ́ẹ̀ lè pàfọ́ọ̀mù dáadáa máa ní tó súnmọ́ bẹ́ẹ̀. Ìyá wa sọ́dí ànábì sọ̀rọ̀ sọ pé kí ni tó lè ṣe tí ó fi bọ̀ òun lọ́dọ̀ ànábì sọ̀rọ̀ dáadáa sọ̀rọ̀. Wọ́n wá lóṣù Ọlọ́run pé alẹ́ tòun òun kún Àìṣà. Ó rí pé òun ò lè pàfọ́ọ̀mù, òun ò fẹ́ kó nu ìyàwó ànábì sọ̀rọ̀ dáadáa sọ̀rọ̀. Wọ́n wá ní alẹ́ tòun òun kún Àìṣà. Nítorí ṣe yẹn, ó mọ̀ ìka nǹkan tánàbí máa nífẹ̀ẹ́ sí, tó jẹ́ pé tó bá ṣe fànàbí náà yóò jẹ́ kánàbí máa nífẹ̀ẹ́ rẹ̀ ni. Nítorí mo fẹ́ lò ní pé irú obìnrin tó bá ti reach menopause, kó náà sọ́dí ọkọ ẹ̀, kí ni tó lè máa ṣe tí ó máa dùn mọ́ ọkọ rẹ̀ tí abala ibi tó yọ ọ́ lẹ̀ yẹn tọkọ òfin ní máa rí. Ẹ̀rọ gbàgbé ìpìlẹ̀ o lọ́kọ̀ àwọn méjì ká kọ́kọ́ mọ̀ wípé kì í ṣe orí ibùsùn nìkan èmi ìgbádùn lọ́kọláya mọ́ o. Tóbi bá da ẹni tí ò bá sí láyé má, èyí ó máa fíìlì kọlà. Now, ẹlẹ́ẹ̀kejì wá ni pé tóbi bá rí tóun ti rí sí menopause, nǹkan kan ti ní lára tó yẹ kọ́kọ́ máa rí lọ́bẹ̀. Kó náà wá wá nǹkan míì tó fi replace ẹ̀ lọ́dọ̀ ọkọ yìí. Ẹlẹ́ẹ̀kejì àmì ẹlẹ́ẹ̀kẹta wá ni pé irú ẹni bẹ́ẹ̀, irú obìnrin bẹ́ẹ̀, ọkọ rẹ̀ ni kó kẹ́kọ̀ọ́ bóyá ṣe máa ń bẹ̀rù àwọn obìnrin bẹ́ẹ̀ ṣe ni. Eré ló máa ń pọ̀ jù, eré ó já scores. Wallahu a'lam. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, ẹni tó lọ fẹ́ ìyàwó lérí ẹlẹ́yà tó wá lọ fẹ́ ajá ta ní ìtumọ̀ tó súnmọ́. Ilé tí wọ́n ti jọ wò pé inú ilé àwọn láti manage ó ní káwọn stop watching of television. Nígbà àwọn ọmọge wa tún lọ wo àwọn eré ìbílẹ̀, eré lórí laptop bàbá wọn. Ó yẹ kí ó fi hàn bẹ́ẹ̀ yẹn pé bàbá yẹn ti ní virus. Issue pé bó lẹ́lẹ́ àti fẹ́ kó pẹ̀lú ajá kan yẹn kọ́ ní issue. The primary tó ṣẹlẹ̀ ni pé ọkọ yẹn ti ní virus. Tíyàwó bá ń sọ pé ó wá fẹ́ kó blend pẹ̀lú yẹn, wọ́n fẹ́ kó náà gba virus nìyẹn. Àmọ́ tó bá rí báwọn, ṣe àgbákùn yóò sì di káfẹ́. Obìnrin yẹn yóò wá tó láti nídìí ìtàn ẹ̀sìn, yóò tọpa àtàn báwo làwọn obìnrin kan bẹ fẹ́ káwọn náà mánéjì ọkọ wọn. Lára wọn ó ní ìyàwó Abu Tọ́líhà, Umu Anas, olómánéjì ọkọ ẹ̀. Ẹ̀rọ gbà pé ọkọ rẹ̀ gángan, Abu Anas Malik, ó sálọ ní o. Ó fi péyàwó ní imán, ìyàwó gbọ́pàá náà bí mo dún ọkọ sálọ ọlọ́dún sọ. Ìgbà tí ó tó fẹ́ lómi tí ẹ náà rí gómìnà dáadáa ni Abu Tọ́líhà, ìyẹn náà tún ní tí ó tún ní tí ń bọ̀.
Kó tó di kọ́ sọ pé òun ó gba márùn tó jẹ́ Islam. So àmọ́ wọn báwọn tó ẹni ẹ tó gbìyànjú pé òun lè rọkọ̀ òun manage àtìyàwó yẹn tí súnà àbí ẹ̀sìn òdodo fìwé sí ayé wọn. Tí ò bá wọ̀ ọ́, tó bá jẹ́ kó ló padà, torí pé bí ìgbésí ayé yẹn ṣe ń lọ, wọ́n lè má rà sínú náà ní ọ̀rọ̀ yóò jà sínú bí ẹ̀ṣin fẹ́ máa bá lọ yẹn. Tó bá rí pé ó rí pé òun gbìyànjú láti ṣàtúnṣe, gẹ́gẹ́ bí lọ́sí sọ fún asẹ́yìn náà wípé àtúnṣe tá à ń sọ yìí, ká gbìyànjú ká láwọn ẹni tá a máa fọ̀rọ̀ lọ, gbogbo yẹn kọ́lá ló máa sọ̀rọ̀ fún, but kò ń ṣe good thing ká sọ pé ọ̀rọ̀ inú ilé wa yìí kò gbọ́dọ̀ gbọ́ mi kankan yọ̀rọ̀ mi sí. Èmi ọ̀sán pé ní ló ti kó bọ́ ọ̀pọ̀lọpọ̀ lé, àmọ́ ó gbọ́dọ̀ ní limitation ni. Bóyá lápẹẹrẹ àbúrò rè tí n bá ní ṣù, ìyàwó mi tó bá ní ṣù pẹ̀lú ìlú ìsọfún àbúrò. Kákan mi sọ̀pá ní a good person tá a máa sọ̀rọ̀ pé good person, ó lè jó mi, ó lè jọkùn, ó lè jó mi di family, bọ̀ pé àní sọfẹ́ nìkankan aburú ló sọ̀rọ̀ àgbẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ yìí. So kẹ́ni kóbìnrin yẹn wo irú àwọn ohun náà lè tún ọkọ ẹ̀ náà lè ṣiṣẹ́ lórí ọkọ ẹ̀ àti àwọn tó fẹ́ yẹn, torí pé kíjì ayé má padà gbò náà lọ. Tó bá gbìyànjú ẹ̀ tí ò bá sọ́nà àbáyọ, ìmọ̀ràn ni pé kó béèrè fún kólóòrùn. Ẹ má gbàgbé o, sẹ́kìtà afẹ́yẹn náà ní ká tó o, ká má lọ fò sí pé à àyà kò lé yẹn ni tó o bá kú ìbomi tí mo tọ́ bọ̀ sí. Káwọn fẹ́ẹ́ jọ bẹ̀rẹ̀ bẹ́yẹn. Ìwọ àti ẹlẹ́jọ́ àkọ́fà tí mo lẹ́bi jọ lágbọ̀ọ́yé pé èdè tẹlifíṣàn mọ́ sínú ilé. Tó fi á padà lẹ́yìn o lákìyèsí náà ni o. Tí nǹkan fi wọdé lẹ́bùn yẹn, obìnrin yẹn náà lákìyèsí. Ọ̀rọ̀ pọ̀ náà àwọn ìṣúra obìnrin yẹn náà ó ti ṣe ìjáfara tó pọ̀ tọrọ kọ rẹ̀ fi wọdé lẹ́bùn yẹn. Wallahu a'lam.
A so ìlú lọ, ṣùgbọ́n kí á tó lọ wọ́n ti ọ̀rọ̀ kékeré kan gbà tí à ń sọ àwọn tó wọ́n fàtọ́ ní sínú òkú. Ìmọ̀ fi nǹkan pamọ́ bí secret. Yálà a ti lu àwọn ọjà ìlú wa ń gbà kan. Wọ́n ti kó nígbà bàbá yẹn ṣe àmẹ́rò. Ìkan náà ti sàwá ti bímọ ní secondary school. Wọ́n á sọ pọ̀pọ̀. Òkọ̀kọ́ wá bẹ́ẹ̀ tó ọmọ orí kọ́mọ yẹn jọ wọ́n á pé àbígbẹ̀yìn ìyá àwọn. Unfortunately, brother get to know. Ó yọrí náà òbẹ̀tọ̀ náà bá wa dùkú sí pé tó bá fún ọmọ kó ti máa mẹ́rin tẹ́lẹ̀ tó bá wù òun ó pè ẹ̀jẹ̀ ọ. Ó jẹ́ tí mo tọ́kàn ní fún gbà kan ní kí wọ́n sọ àwọn tó ń dá wàhálà rẹ̀. Ẹ jẹ́ kí ẹ tá a fẹ́ fẹ́ra wa, ẹ jẹ́ ká mọ bá a ṣe rí. Bàbá ní ká nà kan fún un. So tí ó bá wù ẹ méjèèjì tọ́lọ̀ bá sọ nípọ̀ ẹ̀jọ́ fẹ́ra wọn. So ìtí agbọ́ kí ọlọ́kùnrin má fi jẹ́ ìbánilọ́ burúkú jọ ìgbésẹ̀ àlùkò àmọ́. سبحانك اللهم وبحمدك نشهد أن لا إله إلا أنت.